Dúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tàwọn aráalé rẹ̀ tàwọn sàhábà rẹ̀. Ọ̀rọ̀ wa léni, ọ̀rọ̀ nípa ìbínú ni. Ìbínú àdámọ́tọ́lọ́ ń dá sí gbogbo wa lára ni. Kò sẹ́nìkan nu wa tí ó lóhun ò tí ì bínú rí. Kò sẹ́nìkan nu wa tí ó lóhun ìbínú. Kò sí ní tó burú bí kéèyàn bínú. Èèyàn máa bínú lórí òdodo. Èèyàn máa bínú lórí tí ò dáa. Èèyàn máa ń bínú pé ẹ ṣàbòsí fún mi, ẹ kọjá àlà sí mi. Èèyàn máa ń bínú pé ẹ kọyán mi kéré, ẹ ṣàbòsí fún mi. Èèyàn máa bínú nítorí ẹ. Èèyàn máa bínú nítorí tọlọ́hun, torí òjíṣẹ́ rẹ̀. Èèyàn máa bínú nítorí ẹ̀sìn. Ṣùgbọ́n èyí tí ò dáa ni tí ìbínú bá ti ń kọjá ààlà. Tí ìbínú bá ti ń kọjá ààlà. Jẹ́ wá rí ọ̀pọ̀ bínú, eré ibú ní ń kó bá ní o. Ọ̀pọ̀ bínú, eré ibú ní ń kó bá ní o. Ẹjẹ́ á kọ́ sí lára ìbìlísù. Ìbìlísù, kò sẹ́ni tí ó bímọ nu wa tí ó ní á, kí lorúkọ ọmọ rẹ̀ ní ìbìlísù ni. Kò sẹ́ni tí ó sọ ọmọ rẹ̀ ní ìbìlísù. Torí pé àwọn náà mọ̀ pé eré ibú lòún ṣe. Eré ibú tó wá ṣe yìí, eré ibú kọ́ ló pilẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ̀ o. Dáadáa ló pilẹ̀ ẹ̀ṣẹ̀ rí rẹ̀ o. Àti bọ̀tán rẹ̀ bàjẹ́ ni o. Ìbínú ń bẹ́nu tó bà ti bọ̀tán rẹ̀ jẹ́. Ìjọ kìíní tọ́lọ́ ní káwọn màláìka forí kalẹ̀ fún Ànábì wa Adam aleyhi salatu wa salam. Gbogbo wọn dọ́lọ́ ló wọ́n sì lọlẹ̀ sìn wọ́n forí kalẹ̀ fún. Ìbílísù rárá, ìbílísù ó takú báyìí ni. Ọlọ́run wá pípé ìbílísù èyí ṣe. Mo ní ẹ forí kalẹ̀, ẹ forí kalẹ̀, ó forí kalẹ̀, ó ní bẹ́ẹ̀ ni. Èyí ṣe wá forí kalẹ̀ fẹ́ni tó dá láti ara yẹ̀pẹ̀ tó sì dáhùn látara náà. Ń sọ pé òun jù lọ́nu, kò tún fẹ́ sọ pé mo ṣáájú ẹ̀ dáyé. Yín wàá forí kanlẹ̀ fún ìtọ́rí bá fún. Ẹ dákun, tí èyí báyìí pé yíyan dàrú. Ọlọ́run mọ̀ ní pa ẹ́ láṣẹ yìí. Kò sí dọ́lọ́run lóhùn. Ajẹ́ pé èèyàn máa bínú gbà mí tó jẹ́ pé èyí ó sì wà bí wèrè. Ó ní Aliyu ibn Abi Talib máa fi sọ ọ́nú ọ̀rọ̀ rẹ̀ radiyallahu anhu. Ó ní àkọ́kọ́ bínú, ìbẹ̀rẹ̀ bínú, wèrè ni. Bí àfihàn ti ṣí eré ni. Ìgbẹ̀yìn rẹ̀, èèyàn máa ń jẹ̀ka àbámọ̀ ni. Àbámọ̀ ni ní ìgbẹ̀yìn rẹ̀. Àpọ̀jù bínú eré ibú ni máa kó bá ní o. Ìbílísù ṣe eré ibú o. Eléyìí lè sì ní tẹ́lẹ̀. Torí pé tí ìbáyé pé ń jọ́sìn fọlọ́run ni, ipò tọ́lọ́run gbé dé nì tó fi wà láàrin àwọn màláíkà kò ní débẹ̀. Torí pé wọn ò jọra wọn, ìmọ́lẹ̀ Ọlọ́run fi dá àwọn màláíkà, iná àtàrà náà Ọlọ́run fi dá Ìbílísù. Ẹ wá wò bó ṣe bínú níjọ́ náà. Ó sì ṣe kèéta Ádámà. Láti jọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe kèéta Ádámà. Ìwọ ìní fi Ọlọ́run lẹ̀. Àwọn ọmọ rẹ̀ dáná lọ́wọ́ òun. Àtiwájú wọ́n bò níbẹ̀. Tán bá wẹ̀yìn, òun máa dúró dè wọ́n. Àtọ̀tún, àtẹ̀yìn, òun máa dúró dè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní mọ Ọlọ́run. Ìbínú tún kún ìbínú fún. Iná ni wọ́n fi máa sọ pé ẹlòmíín gbà mí, kí ló tó ṣe báyìí? Èyí tí ó fi bẹ̀bẹ̀. Nígbà tá Ádámà ṣe mistake títí alayhi salatu wa salam. Tọ́lọ̀ ní Ádámà, èso tí mo ní kó o má jẹ, ó sì jẹ, kí ló ṣe? Kò mọ̀ sọ pé Ọlọ́run ẹni torí pé ìbílísù ni, kíní kan ìyàwó mi. Ọlọ́run, òótọ́ ni ó sọ fún mi ní má jẹ. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana. Gbogbo ẹni tó bá mọ̀ kó ń ṣe àṣìṣe tó wá bẹ̀bẹ̀, ó fi wájọ bàbá rẹ̀ Ádámà. Ìwọ tó ṣàṣìṣe tó sì mọ̀ pé wọ́n ló jẹ̀bi, ó tún wá tó dúró pé ṣé wàá bẹ̀ ni, èmi bẹ̀ yẹn, ṣé wàá bẹ̀ ni, ẹ̀ kìíní ká wọ́n náà rí yẹn jọ. Ìbílísù ni wọ́n jọ. Ìbílísù ni wọ́n jọ. Ó jọ bàbá rẹ̀ Ádámà aleyhi salatu wa salam. Ìbílísù ìbínú yìí ló ṣàkóbá fún. Àti ìjọra ẹni lójú pé èmi kìíní báyìí ni mí, ibi báyìí ló ti dá mi. Bẹ́ẹ̀ lómi náà ti máa jọ ẹ̀ lójú nítorí owó tó ní. O mọ̀ pé ìjọ tó bá kú owó wò wúlò fún ọ. Ẹlòmíì àtijọ́ ẹ lójú torí ipò tó ní. Ó gbà pẹ́pẹ́ nìkan ló wà níbi ipò ńlá náà. Ẹnì yẹn kú mbẹ́ ló fi kàn ọ́. Ebi bọ́ọ̀ ló ti kú mbẹ́ lọ́la náà nìyẹn. Ìgbà mélòó? Ìmọ̀ ẹlòmíì ní máa jọ ọ́ lójú tí ó fi máa fojú ré ní àwọn èèyàn tí ó máa sọ̀rọ̀ sáwọn èèyàn bó ti wù ú.
Ẹ má fi wàjọ Ìbílísù. Ìbílísù èyí tí ó fi tẹ́tí gbọ́rọ̀ sọ̀rọ̀ lẹ́nu èyí tí wọ́n ń wá àwáwí àwáwí, èyí tí ó fi apologize, ẹlòmíì máa wá àwáwí. Just apologize. Ọmọ máa wọ excuses. Ẹ̀jẹ̀ akẹ́gbọ́n lára rẹ o. Tìbílísù ti bàjẹ́ o, kò sì lè dá a mọ́ o. Mọ́jẹ́ kí tiẹ̀ náà bàjẹ́ nítorí ìbínú o. Ẹlòmíì ti dalé rẹ̀ rú nítorí ìbínú òsì. Ẹlòmíì ti baṣẹ́ jẹ́. Ẹlòmíì kò lọ́rẹ̀ẹ́. Ẹlòmíì ò ládùúgbò gbé. Ìbínú yìí náà ni. Ẹlòmíì ò gbádùn fámìlì rẹ̀, kò gbádùn ìyàwó rẹ̀, kò gbádùn ọkọ rẹ̀ nítorí ìbínú òsì. Àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ wọn ò lè bá a sọ̀rọ̀, ìbínú yìí náà ni. Wọn ò gbúdọ̀ sọ nǹkan wájú rẹ̀ báyìí, yóò máa ran rí náà ni. Ẹ tó wá wo Abu Lahab, gbogbo alanka tàbátì àdá. Onífẹ́ ṣàdúrà ní sìnkán tó ọlá tàbátì àdá, tàbátì àdá bò sínú àti lẹ́mbẹ́lẹ̀ tí ìsájà ń bẹ́lẹ̀. Ọmọ aka tàbátì àdá fún sí wọ́n Abu Lahab ni àbí kí ni wàhálà tiẹ̀? Ọlọ́ni tàbátì àdá Abu Lahab, ọwọ́ Abu Lahab méjèèjì, ọwọ́ rẹ̀ ti pàdánù, ti sòfò, wàtábà eré ibi tí bò ń gan. Má aginá ní òun máa lò, gbogbo dúkìá rẹ̀ ní wúlò fún níbi ìyá Ọlọ́run. Wà má kàsábà, gbogbo dáadáa tó ló ń ṣe, gbogbo àwọn ọmọ tó bí wọn ò ní wúlò fún, wọn parun lójú rẹ̀ ni. Sàyásílá náírà Abu Lahab ó wọ̀ náà záàtà láhàbí ní ilé ìjó wà múrọ̀ àtú ìyàwó rẹ̀ ní ó wọ̀ náà. Hamalatal atọ, èyí tí máa rugi ìṣẹ́pẹ́ yẹn, àwọn a máa rugi ìṣẹ́pẹ́, a máa fi igi tí ẹ̀gún wà lára ẹ̀, a máa dá sójú àná Ànábì sallallahu alaihi wasallam. Ọkọ ń bá Ànábì ṣọ̀tá, ìyàwó náà tó ń sọ̀pọ̀tì ọkọ rẹ̀ lórí tí ò dáa. Kí ló sì fa ọ̀tá yìí? Ànábì sallallahu alaihi wasallam níjọ́ tó lọ́n gbé gẹ́gẹ́ bí òjíṣẹ́, Ọlọ́run wa pa aláṣẹ pé gbogbo àwọn èèyàn rẹ̀ pé wọ́n sójú ọ̀nà tọ́lọ́run. Ànábì wa pariwo níjọ́ náà, ẹ̀yin èèyàn mi, ẹ dákẹ́ máa bọ̀ wá, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Gbogbo wa wá péjọ lábẹ́ Sọ̀fà. Ànábì gun òkè Sọ̀fà. Ó wà ní ẹ̀yin ènìyàn, tí n bá sọ fún yín pé àwọn ọmọ ogun kan ń bọ̀ láti ọ̀nà báyìí tí wọ́n fẹ́ gbá yín jà, ṣe é gbà mí gbọ́ abẹ́ ní bá yín gbọ́ ni? Àá àgbẹ̀ gbọ́, torí pé èrè Ànábì ò àbárọ̀ lẹ́nu rẹ̀ rí. Bá ṣáájú wa ti rí nìyẹn o, n ò bárọ̀ lẹ́nu rẹ̀ rí, síbò náà ti rí nu, àbárọ̀ lẹ́nu rẹ̀ rí. Onítọ̀ ní tí mo wá sọ fún yìí náà, tí mo fẹ́ sọ fún yìí, mi ìbárọ̀ débẹ̀ o. Ọlọ́run ti yàn mí gẹ́gẹ́ bí òjíṣẹ́ sí yín. Ọlọ́run sì ní kí n kìlọ̀ fún yín. Iná ń bẹ lọ́run o, tẹ́ ẹ bá fẹ́ wọná, gbogbo òòṣà tẹ́ ń sìn yìí, ẹ jìnnà sí o. Àwọn àlìjànú tẹ́ ń sìn yìí, ẹ jìnnà sí wọn o. Gbogbo yẹyẹrẹ, gbogbo tẹ́ ẹ gbẹ́ kalẹ̀ tẹ́ ń sìn yìí, àfi kẹ́ ẹ jìnnà sí o. Ìkànnù àwọn ọ̀nkú ànábì tó wà ń bẹ òní Abu Lahab, orúkọ rẹ̀ gẹ́ni Abdul Uzza. Abdul Uzza bó ṣe bínú nìyẹn tó dìde. Ṣé in tó yẹ kó gbogbo àjọ náà ilé ìwọ ọmọ yìí tábàlà kà á dá fún Abu Talibi àbí Abu Lahabi, àní sọ pé kà á dá fún ìyá ànábì. Ẹ ó ṣépè lẹ́ Ọlọ́run, ànábì ó sì dá lóhùn. Bó ṣe bú ànábì nìyẹn, eré rẹ̀ dàrú ká tábàlà, ó sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ òdì sànábì. Ànábì ò dá lóhùn, torí gbogbo èèyàn kọ́ lèèyàn máa dá lóhùn. Èèyàn máa wo bí làákà ẹlòmíì ti máa ń gbà mí ẹ̀fọn bẹ́ẹ̀ bá dá lóhùn abẹ́ẹ̀ ní dá lóhùn. Ẹ mọ̀ bí màá rẹ̀ ṣe máa ẹlòmíì ò gbọ́n ibi kẹ́ ẹ máa dá lóhùn, ẹ bá tún dá lóhùn nígbà pé nǹkan lé ni. Ọlọ́run lèèyàn máa jó jà fún yẹn nígbà míì. Ẹ wo ọ̀rọ̀ tí Abu Lahabi sọ nítorí ìbínú tó sọ sáà nẹ́bì, ẹlòmíì bẹ́ẹ̀ táyì sọ̀rọ̀ sí i. Abu Lahabi ṣeré ibú kalẹ̀ ni. Abu Lahabi ṣeré ibú kalẹ̀ ni. Bẹ́ẹ̀ lómi ní ó ṣe ṣeré ibú nìyẹn níbi ìmáa bú àwọn ẹni Ọlọ́run, ìmáa sọ̀rọ̀ tí ò da sáwọn tí ò tọ́ sọ̀rọ̀, àwọn tí ò yẹ kó sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ lómi ní ó ṣe kéré ibú nìyẹn pé òun lòún mọ̀rọ̀ sọ, òun lòún lè sọ, òun máa ti lẹ́yìn pé ìwọ náà lọ lè sọ. Abu Lahabi, Abu Lahabi pa òun ló lè sọ, òun ló lè sọ tí ó sì sọ, ó sì ṣeré ibú látara rẹ̀ tí ò ní torí lẹ́yìn rẹ̀ mọ́. Ẹja ṣọ́ra o, ẹja ṣọ́ra fún ìbínú, ẹja ṣọ́ra fẹ́nu wá o, ẹja ṣọ́ra fẹ́nu wá o. Ẹ wá rí ìbínú yìí, ẹnìkan mo rí àwọn méjì kan, ọ̀rẹ́ ni wọ́n, ₦5 ni wọ́n ń jà sí, wọ́n padà para wọn ni. Àwọn kan sì ń bẹ tó yẹ pé obìnrin méjì náà ń jà, àwọn ọkọ wọn wá gbọ́ sí ẹni kálukú wá ń ṣáìdì pẹ̀lú ìyàwó rẹ̀. Ìjà bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin méjèèjì yìí. Káwíkáfọ̀, ìkànnì àwọn méjì gbé òkúta, ó sì lẹ́ mọ́ nìkejì lórí, ó sì lọlẹ̀ nìyẹn. Ẹnì yẹn ó ṣẹ̀ṣẹ̀ dárí títí ẹ̀ tí ẹ̀ wá tún ni ó gbé òkúta lórí báyìí. Eré la pé àtúntì bọ́ sálì kìámà nítorí ìbínú. Ọlọ́run ló mọ tí wọn náà ti ṣe fúnra rẹ̀ nítorí ìbínú. Ẹ dákun, Ẹ má jà balẹ̀ wa jẹ́, ẹ má jà bayé wa jẹ́, ẹ má jà bọ̀ ọ̀run wa jẹ́ nítorí ìbínú. Ẹ máa ń dàgbà sí i, ẹ máa ń gbọ́n sí i ni. Wọ́n ti ń bú ọ̀run láti jọ ìpè, ó ti lè bínú jù, nítorí wọn ní ó kọ̀ǹtú ara rẹ̀ tó ń kéré sí ni. Àbá ń dàgbà sí i, ẹ máa ń gbọ́n sí ni. Àbá ń dàgbà sí i, ẹ máa ní làákàyè sí ni. Àìpẹ́rẹ́ àìní làákàyè ni tó jẹ́ gbogbo nǹkan ní ó máa bíyàn nínú. Kò sí súnmọ́, kò sí súntọ̀, kò sí farakàn. Ìbínú náà ni gbogbo nǹkan wọn jáde náà ni. Kí ló dé? Sẹ̀rí àkọ́wà láwọn nǹkan tí yẹn máa ṣe, tí yẹn máa fi kún, tí yẹn máa fi mánéjì ìbínú. Àkọ́kọ́ nú ẹ̀, tó bá ti ń bínú, sọ pé a'udhu billahi minash shaitani rajim. Gbólóhùn náà wúlò púpọ̀. Ọlọ́run sọ fún Al-Qur'an Karim. Tẹ́ bá ti ń bínú, ẹ máa sọ pé a'udhu billahi minash shaitani rajim. Ànábì náà wí, ó wúlò púpọ̀. Ẹ kàn sáà máa wí pé a'udhu billahi minash shaitani rajim. Ó fẹ́ sọ̀rọ̀, èyí tó fi sọ̀rọ̀ a'udhu billahi minash shaitani rajim, a'udhu billahi minash shaitani rajim. Ẹlẹ́ẹ̀kejì, ó bá ń bínú, Ànábì ní dákẹ́. Lórí tó ti sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ sọ, ẹ̀yìn sì lọ̀rọ̀ tó bá ti fọ́, kò lè kó jọ mọ́. Ẹlòmíì ti sọ nǹkan tó ti kó àgbákò bá nísìnyí pé ah, ìmọ̀ pé yìí sọ bẹ́ẹ̀. Ó ti bú àna rẹ̀, ah, ìmọ̀ pé yìí sọ báwọn. Ó ti bú ọkọ rẹ̀, ah, ìmọ̀ pé mo ti kọjá la. Ó ti bú ìyá rẹ̀, ah, ìmọ̀ pé mo ti kọjá la. Ẹlòmíì ti sọ̀rọ̀ sọ, sọ̀ra fún ọ̀rọ̀. Ẹlòmíì sì ní èpè ni tó bá ní tó bá ń bínú. Ẹlòmíì ti fi èpè, ó ti fi ba tilé ayé ọmọ rẹ̀ jẹ́. Yóò máa wá sá káàkiri lọ́jọ́ iwájú. Ẹ dákun, àdúrà wo ni ká tó máa ṣe? Ọmọ yìí gbá yìí ni, àdúrà wo ni ká tó máa ṣe? Ó gbàgbé lọ́jọ́ kìíní àná tó máa ṣépè fún un. Kódà ẹlòmíì ò máa rò pé kò máa pépè ni. Ìwọ ọmọ eléri ibú yìí, tí ó yóò délé ibú bọ́ lọ́wọ́. Ìwọ ò ní làákàyè tiẹ̀ tẹ́lẹ̀, yóò dá láì ní làákàyè mọ́ lọ́wọ́. Eré yìí ò tiẹ̀ lè pé títí ẹ̀, kò ní pé. Ẹ má fi èpè bà tọ ọmọ yín jẹ́. Ẹ má fi èpè bà tọkọ yín jẹ́. Ẹ má fi èpè, ẹ má fi bà tọkọ yín jẹ́. Ẹ má fi èpè, ẹ má fi bà taya yín jẹ́. Ẹ má fi èpè bà ti mọ̀lẹ́bí yín jẹ́. Ẹ mọ́jọ́ ọ̀la o. Ẹlòmíín bẹ tí ò bá dáa fún, wàláhì kò ní dáa fún ọ. Tí ò bá dáa fún, kò ní dáa fún ọ. Bọ́lọ̀ ń ṣe tó ayé nígbà mí nìyẹn. Tó bá ti wá fi èpè bà tẹnìyẹn jẹ́, ó bá ti tiẹ̀ náà jẹ́ nìyẹn o. Ẹni tó bá yìí ṣépè fún, Ànábì ló sọ bẹ́ẹ̀, tí ò bá tọ́ sí pé èpè ń lọ sí sọ́mà báyìí, yóò wá padà wálé, yóò lọ lè bẹ́ẹ̀ ń tọ́ sẹ́ fún. Tí ò bá ti tọ́ sí èpè yẹn, èrí rẹ̀ ní òwà o. Èrí elépè lè pé lọ tí ò bá ti tọ́ sẹ́ni tó sẹ́ fún. Ẹ ṣọ́ra fún un tí o bá ń bínú, dákẹ́ Ànábì wí. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá wà lórí ìdúró tó bá ń bínú, Ànábì ní jòkó. Tí ìbínú wọn ò bá lọ, nàálẹ̀. Tí wọn ò bá lọ, bọ́ síta. Change environment. Ẹni tí ń bí ọ nínú lórí, ẹni bí máa dìgbàjú lura yín, wọ̀rọ̀ra jáde. Kìí ṣe kọ́ lẹ́ni ẹ, kìí ṣe kọ́ lẹ́ni pé ò lè jà, ò lè sọ̀rọ̀ rárá. Ṣùgbọ́n wọ́n ó pe ọmọlúwàbí ni mí. Àbí ẹni tó fẹ́ bọ ọjà ń sìn tó wá bọ́ra rẹ̀ sí òhò, kí ló ṣe? Wàá sá ni. Torí kọ́ ọ̀tún pé wèrè lélẹ́yìí tẹ́ẹ̀tì jà tó ti bẹ̀rẹ̀ tó ti wá bọ́ra rẹ̀ sí òhò. Kìí ṣe nípa àrí òkà, ọmọlúwàbí ni wọ́n lọ́tún pé wèrè lélẹ́yìí. Àyè bá wèrè jà, àfọ̀nà bá jẹ́ wèrè lókù. Inú tí yẹn máa ṣe ni kí yẹn ṣe àlùwàlá. Àfọwọ́ Ibn Qayyim rahimahullah wọ́n sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà Sheikhul Islam Ibn Taymiyyah. Èyàn ó lọ sí àlùwàlá, yóò jẹ́ kí ara rẹ̀ tutù, ìbínú wo lọlẹ̀. Lára tí yẹn máa ṣe náà ni pé tó bá ń bínú, sọ̀rọ̀ síta. Ẹ má dira àyàn sínú. Mùsùlùmí dira àyàn sínú, sọ̀rọ̀ síta. Ẹni tó ń bínú ẹ̀ ń gbà mí, ó lè mú àkóhùn tí ẹ̀ ń ṣe. Sọ fún ọ̀rá pé aláwájá wàláhì ẹ̀ ń ṣe tó dùn mí o. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Tó o bá lè sọ fún, sọ fún ẹni tí ó bọ̀ sọ fún pé alágbájá ń ṣe nǹkan báyìí, nǹkan tó dáa jù lọ bẹ́ẹ̀ nìyẹn. Pé alágbájá wàláhì nǹkan tẹ̀ ń ṣe yìí ó ń dùn mí o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tó dáa jù nìyẹn. Mùsùlùmí kò dáa ká dira wa sínú. Èyí gbọ́dọ̀ gbé inú kan ọkàn kan lágbọ́dọ̀ máa fi bára wa lò. Ẹ má ní kò sínú sẹ́ni kankan. Ara ń tájú àfihàn tètè ń gbà ní káníyàn yẹn máa sọ́mọ làkejì. Ara ń tẹ̀yàn máa wá ń ṣe ń bi ìbínú, òun náà ni pé ìbínú ń gbà mí, ẹni tí mú ọ bínú ni, ń máa máa ṣe ni. Ìkàsí ní fi ń ṣe. Àà ẹ̀ mọ̀ níṣẹ́ rí aṣọ ọlọ́ni wájà sáhù ṣe yí àti ń ṣe yí àtún. Ẹni tó bá máa máa ṣe aburú fún yín, ẹ wá bá burú ó ṣe òun náà. Ìgbà míì ń bẹ lómi nídìí kẹ pọ́níṣì ẹ̀. Kódà lómi ń bẹ ẹfẹjọ́ rẹ̀ sùn ní. Ẹlòmíì ń bẹ ẹfọlọ́pàá ẹfi àrẹ́sì ẹ̀. Ẹlòmíì ń bẹ gbé lọ sí kóòtù. Èyí ó fi mọ̀ pé àtẹ̀yìn bá ń ṣe tí ò da, èèyàn máa dá a lẹ́kùn ni. Ẹni tí bá ń ṣe tí ò da, tẹ́ ẹ̀ bá dá a lẹ́kùn, gbà pẹ́ tó encourage ẹ̀ sí ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní la darara wala dirara. Má fi nira mú yàn o.
Wọ́n sì jẹ́ kí wọ́n fi ìnira mú ẹ. Èyí gbúrọ̀ fi ìnira mẹ́rin kankan, ó sì gbúrọ̀ fi ìnira múra rẹ̀. Wọ́n jẹ́ káwọn yẹn fi ìnira mú ẹ. Ní ìparí, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní kì í ṣe alágbára ní ẹni tó yẹ pé tíjà bá dé báyìí, ẹnìkan ẹ̀ lè bàjá, yóò gbé yín báyìí, yóò nà yín mẹ́lẹ̀ ni. Ẹ súnmọ́ bá máa bọ̀ ọgbọ́n ọmọ ẹ̀. Ànábì alágbára kọ́ ṣe ẹ̀ máa lágbára. Gbogbo ẹni tó bá jẹ́ pé tí bá ń bínú, ó lè kọ̀ǹtúrò ara ẹ̀, alágbára nù. Ṣùgbọ́n wọ́n tó lè kọ̀ǹtúrò ara ẹ̀, tí yẹ kó máa ṣe bí ẹni tí wọ́n ti là ń gi lórí, tó bá ń bínú, ó máa ba nǹkan jẹ́, ó máa ṣe nǹkan lé, ó máa nà àwọn, ó máa sọ̀sọ́kúsọ, ìjà ti bẹ̀rẹ̀, ó lọ yá ọ̀pá, ó lọ yọ idà, ó lọ yọ ọ̀bẹ, ó lọ yọ òyìṣẹ́ alágbára. Ó lè kọ̀ǹtúrò ara ẹ̀ gan, òyìṣẹ́ alágbára. Ẹni tó lágbára ẹlẹ́ni tó lè kọ̀ǹtúrò ara ẹ̀. Ẹ̀já wa wò sáwà wà nínú àwọn tó lè kọ̀ǹtúrò ara wa. Ẹ dákun, ẹ̀já máa bọ́kàn wa sọ̀rọ̀, ká ní sùúrù, ká sì láforíjì, ká ní àforíjì. Gbogbo ẹni tó bá ti ṣẹ̀ wá, agbẹ́mẹ́jà ò sí wọn alájà mọ́tàn ni ò dáa. Ẹni tó bá ti ṣẹ̀, foríjì, ṣàforíjì fún ìyàwó rẹ̀, kápájọ tó bá ti bẹ̀ ẹ́, ṣàforíjì fọ́kọ rẹ̀. Tọmọ rẹ̀ bá ṣẹ̀, fàforíjì fún wọn. Tóbi rẹ̀ bá ṣẹ̀, ṣàforíjì fún aládùúgbò rẹ̀. Jọ̀wọ́ máa tí òun tí ò nífẹ̀ẹ́ sí lára rẹ̀, ṣàforíjì fún tó bá ti bẹ̀ ẹ́. Àwọn ọmọ ìyá rẹ̀ yóò lè fẹ́ jáda tẹ́ ẹ fẹ́ bájà yín dálé kìá mọ̀ ní ayé ìjọ mélòó. Ẹni tó bá ti ṣẹ̀ wá, ẹ jẹ́ á ṣàforíjì, pàápàá jùlọ ẹni tó bá tọrọ àforíjì. Ẹni tí ò bá tún wá tọrọ àforíjì náà, ṣàforíjì fún, torí pé Ọlọ́run ní gbogbo ẹni tí bá máa ń ṣàforíjì fún ọmọlàkejì, òun Ọlọ́run ó ṣàforíjì fún náà. Kọ́lọ̀ kó wọlé àjọ kan rẹ̀, kó ṣàforíjì fún wa, kọ́lọ̀ kó tún wa ṣe.